Àrídùnnú mi ò máa jò bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jò bà mí nú jẹ́. Wọ́n lánà bí Muhammadu máa jò bà mí nú jẹ́.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Àrídùnnú mi ò máa jò bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jò bà mí nú jẹ́. Wọ́n lánà bí Muhammadu máa jò bà mí nú jẹ́.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Àrídùnnú mi ò máa jò bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jò bà mí nú jẹ́. Wọ́n lánà bí Muhammadu máa jò bà mí nú jẹ́.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Àrídùnnú mi lọmọ tí mo bí. Àrídùnnú mi lọkọ tí mo fẹ́. Àrídùnnú mi láya tí ó fẹ́ sílé. Àrídùnnú mi làwọn òbí mi méjèèjì. Ọlọ́mọ pa wọ́n fún mi bọ́n ṣe ká mi ní gbogbo kí n lè káwọn jù bẹ́ẹ̀ lọ o. Àrídùnnú mi ò máa jò bà mí nú jẹ́.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Ọmọ mi kó má dọmọ ọlọ́mọ, kíkú má pọ̀ mọ́ mọ́ mi lọ́wọ́. Àrùn má sọ ọmọ lọ́wọ́ mi. Níjọ́ tọ́lọ́mọ bá pọ̀ mọ́ jẹ́rí tèmi pé ò gbogbo ọmọ tọ́lọ́run fún mi mọ́ ṣe wọ́n lọ́mọ lásán.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Gbogbo abiyamọ ayé ẹjá jọ ṣàdúrà mi. Ọmọ la fẹ́ ayé, ọmọ nígbẹ̀yìn tẹ́yìn ṣe. Ọmọ ní wọlédè ní nígbà tá ò bá sí nílé. Ọmọ ní dígí, ọmọ mi iyọ̀ máa ní kó má dòkú láyé lọ́rùn ò pọ̀ ọmọ pọ̀mọ́ kó má pọ̀ ọmọ má mi lọ́wọ́.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Ara mi ẹ̀rù bà mí, bẹ́ẹ̀ lóminú kọ́ mi. Tí mo bá ra bí amọ́ tí ò tiẹ̀ rí tọmọ ro, ọ̀pọ̀ afóyún bímọ ó lè lọ gbé jù sínú igbó tàbí kó fi tiẹ̀ wówó. Sọmọ tá gbé jù sínú igbó tàbí ọmọ tá fi wówó sọ̀nà ń pẹ́yìn tẹ́yìn ṣe. Ọ̀rẹ́ ronú sọ̀rọ̀ mi o, ọmọ mi iyọ̀ mà ní kó má dòkú láyé lọ́rùn ò pọ̀ ọmọpọ̀mọ kó má pọ̀ ọmọ má mi lọ́wọ́.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Bólóyún bímọ tuntun, ayé a máa bí wọn pé sọkùnrin àbóbìnrin, bójọkùnrin bójóbìnrin, gbogbo lọmọ kẹgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣèṣe ọkùnrin. Ọ̀làwùdákùn èyí tó fún mi yóò jẹ́ dùnú dalẹ̀.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Bólóyún bímọ tuntun, ayé a máa bí wọn pé sọkùnrin àbóbìnrin, bójọkùnrin bójóbìnrin, gbogbo lọmọ kẹgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣèṣe ọkùnrin. Aláwòdákùn èyí tó fún mi yóò jẹ́ dùnú dalẹ̀.
Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Àrídùnnú mi ò máa jẹ́ ó bà mí nú jẹ́. Wọ́lá Nábì Muhammadu máa jẹ́ ó bà mí nú jẹ́.
Ẹ bá mi kí bàbá mi ò pẹ̀lú màmá mi, bàbá rọ mi pa ní kékeré, ṣé mo lè dà báyìí? Ẹ ó pẹ́ fún mi o, ẹ ó jèrè mi o, abiyamọ tòótọ́, ẹ ó jèrè ọmọ o, àrídùnnú àkómọ̀sí bà wá nínú jẹ́.
Lókè kí n má ṣàṣetì mọ́, oyin fàdùn sáyé mi kí n má jẹ́ kóró mọ́, falùbáríkà ṣiṣẹ́ mi kí n má ṣiṣẹ́ gbòfo, ohun mo fọwọ́ kójọ kí n má mọ̀ fẹsẹ̀ tu, ẹnu mi kọ́ là mí yìn kó má tì mí lùgbẹ́, ẹwà mi táyé ń rí kó má burẹ́wà o, olówó ni mo jẹ́ kí n má dolóṣì mọ́, alára ni mo jẹ́ mọ́ ṣe mí lèmi nìkan.
Kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, gbogbo àdúrà tá a bá gbà kò ní ṣaláìṣẹ́.
Gbogbo àdúrà tí wọ́n ṣe fún mi kò ní ṣàlàyé ṣẹ. Èyí tí mo ṣe fúnra mi kò ní ṣàlàyé ṣẹ. Èyí tí mo ṣe fọ́kànfọ́mọ kò ní ṣàlàyé ṣẹ. Gbogbo àdúrà tá a bá gbà kò ní ṣàlàyé ṣẹ.
Kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, gbogbo àdúrà tá a bá gbà kò ní ṣaláìṣẹ́.
Àdúrà tí ṣẹ́wù mi ṣe fún mi kò ní ṣàlàyé ṣẹ. Àdúrà táwọn ọba ṣe fún mi kò ní ṣàlàyé ṣẹ. Àdúrà tọ́ba aládé ṣe fún mi kò ní ṣàlàyé ṣẹ. Àdúrà tí mo ṣe fún Nàìjíríà o kò ní ṣàlàyé ṣẹ. Gbogbo àdúrà tá bá ń gbà kò ní ṣàlàyé ṣẹ.
Kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, gbogbo àdúrà tá a bá gbà kò ní ṣaláìṣẹ́.
Wọ́n ti ṣàdúrà sínú ayé mi pé ojú kò ní tì mí. Wọ́n ní àdáwọlé ayé mi á máa yọrí síre. Wọ́n ní bí mo bá lù kẹ́kẹ́kẹ́ á máa dún. Àlùyọ ní ìwúre tó ń ṣe fún mi kí n tó jáde nílé. Wọ́n ní màjí ríre, màjí kore, màjí gbàre mu. Tòwúrọ̀ tọ̀sán talẹ́ mi níre níre màá ní gbogbo àdúrà tàbáǹgbà kò ní ṣàlàyé ṣẹ.
Kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, kò ní ṣaláìṣẹ́, gbogbo àdúrà tá a bá gbà kò ní ṣaláìṣẹ́.
Àwùsùbíláì mínà ṣètọ́ni rọ́jímì bìsìmíláì rámọ́nì rọ̀yìnmí.
Àwùsù billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim.
Àwùsùbíláì mínà ṣètọ́ni rọ́jímì bìsìmíláì rámọ́nì rọ̀yìnmí.
Àwùsù billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim.
Yé mo wá ìsọ rẹ̀ kúrò lọ́dọ̀ èṣù ẹni àdánù ẹni ègbé. Bí mo bá jí lówùrọ̀ máa fògo fọlọ́run àlá, máa tún sùjàdà fọ́ba àwọn ọba. Torẹ́ni tó lùṣe lóore tí ó tiẹ̀ dúpẹ́, tẹ́ bá fún lọ́mọ kó ní sànà. Mo dúpẹ́ sọpẹ́ lọ́wọ́ alátìlẹ́yìn mi, aláwùrọ̀ bí àbáṣẹ̀sán oore. Àwùsùbíláì, àwùsùbíláì, àwùsùbíláì mina ṣaitọ́ni rọ̀jìmì bìsìmíláì rámọ́nì rọ̀yìnmí.
Àwùsù billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim.
Babátúndé Balógun ọkọ Ṣáìdá wáwù Nuru Sàlámù tọ̀ríkà níjọ wọn. Ṣáìdá awáwẹ́ tọ́jú Ṣéwù Olóyèdè Jámíbùlà Làṣà ní bàbá wọn. Olúwàgbẹ̀ngà Akínyẹlé Adé orí mi alábẹ́fẹ́ okú ìtọ́jú mi àṣàbí ọlọ́fà o. Àwùsùbílámínà ṣètọ́ni rọ̀jì mi bìsìmíláì rámọ́nì rọ̀yìnmí.
Àwùsù billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim.
Àwọn àfiyèsí tí wọ́n mọ Ọlọ́run lọ́kàn gbogbo wọn ṣàdúrà fàṣàbí ọlọ́fà. Kábíyèsí ọsọlọ ti ìlú Ìsọlọ ọba Abdulkabiru ìlú Fẹ́mi lóye. Kádépẹ́ lórí àìnágbẹ́ẹ̀tọ́ bàbá wa bàbá Ìsìlámù bàbá ìmọ̀lẹ̀ Jésù mọ́ ṣe yín Ọlọ́run gbogbo àwòrò. Mo kọ́ bá Adéyẹmí di Aláàfin Ọ̀yọ́, mo Ọ̀jájá kejì Ẹnìtàn Ògúnwùsì, ilẹ̀ Yorùbá onídàrú lọ́la Muhammad lọ́la yá sálíjàlá lè wàlí kìrámì. Àwùsùbíláì mínà ṣètọ́ni rọ̀jìmí bìsìmíláì rámọ́ni rọ̀yìmí.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Mo kọ́ bá Mufutawu wọn lọ́fà tìlú Ọ̀fà, ọba Gbàdámọ́sí Mufutawu Kìkíyọlá Èṣùwọ̀ye kejì Ọ̀làlọ́mí ọmọ Abisu jórúkọ ìyẹ̀rú ọlọ́fà ọ̀kín ọlọ́fà oríjẹ òpẹ́ láyé. Ìrìn àjò dílé ọba Abdullah Hamidi Ọ̀kẹ́ládówè kínní tí ìlú Òde Òmù késù má ṣe yín Ọlọ́run kójú mọ́ tì yín o.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Mo kí Alhaji Dr. Kórèdé, aláṣẹ Kórèdé Nàìjíríà Company Limited nílẹ̀ yìí ní lókè òkun tí ń bẹ nílùú Kaduna. Aláwùrọ̀ bí àbáṣẹ̀sán oore. Mi ò lè gbàgbé ọ́fíìsà Báyọ̀ nílùú Kaduna, ìmùlẹ̀ Kórèdé kí ẹ kí jẹ́ńdọ́ mi, Jẹ́ńdọ́ of Africa, kórìjẹ́ òpẹ́ láyé.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Alhaji Ògúnsanwó tí ń bẹ nílùú Kaduna, kí ẹ tọ́jú Túndé Túndé Omilani tí ń bẹ nílùú Canada. Mi ò jẹ́ gbàgbé Alájà Táíwò Ìfìgbè, ọmọbabìnrin àbúrò tí Ọ̀sọ́lọ́mi, Alhaji Yàyà bàbá mi Yàyà Ìsìlámù àgbẹ̀wà ò tó fi dórí ọlọ́ta, àkọ́bí babalẹ́yẹ, ẹgbẹ́ Isman, ẹgbẹ́ Pima jọ́sẹ̀pọ̀ wa oníbàjẹ́ lọ́la Muhammad.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Iná lówó mo kí ẹ ìmùlẹ̀ babalẹ́yẹ nílùú Mọ̀sífà, mo kí Gbẹ̀ngà aláyẹ̀mí Gbẹ̀ngà òyìnbó ní kókó máa ní nílùú Gbọ̀ngàn, tọ́jú oyíkóró ènìyàn dàrú sami Dáúdà iná kodò, tọ́jú Sùlẹ̀mọ́nù mi Sùlẹ̀mọ́nù Tìjání ọmọ ti jagun àṣọ Taofíkì Làwání ọmọ ọlọ́fà ìyẹ̀rú ọlọ́fà, ẹ̀gbọ́n mi Dèmọ́lá tí ń bẹ nílùú Àbújá, ẹ̀kú àdótì mi kórìjẹ́ pẹ́ láyé.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Mi ò jẹ́ gbàgbé o, mi ò jẹ́ gbàgbé, mi ò jẹ́ gbàgbé baálẹ̀ Amúwò Ọ̀dọ̀fin nílùú Èkó, Abdulhakeem mi ọmọ Rabiu, olùdásílẹ̀ ìtẹ̀síwájú ọmọ Odùduwà, àfáà kébékébé nígboro ìlú Ìfọ̀n, yàyà Ìfàgbà yìí onísàsì tìlú Ìsàsì, bàbá mo kí yín, ṣéun nílùú Spain mi kórìjẹ́ aláṣepẹ́.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Àṣàbí ọlọ́fà ọmọ àbísù jórúkọ àkọjá ewé mi mọ̀rẹ́ mọ́mọ́ jẹ́ ọjà ṣe mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi fọwọ́ sí i, ìbànújẹ́ oníkànnì ibi tẹ́ ti ń mowó láti fi ra àwọn orin wa. Abùdí tómi òkun àwa mọ̀ ṣe táwọn náà, abùdí tọlọ́ṣà ò kówó mọ̀ ṣe wọ́n wà lọ́la Muhammad.